State government today, Monday, issued a 7-day notice to relatives and next of kin of unclaimed corpses deposited in various public hospitals mortuaries across the state to come forward for identification and claim, after which the bodies will be given a mass burial. This was contained in a statement signed by the State Commissioner for Health, Oluwaserimi Ajetunmobi, in Ibadan, the state capital. Ajetunmobi further explained that the 7-day notice is intended to provide an opportunity for relatives and other concerned persons to come forward for identification before the burial exercise is carried out. Meanwhile, the Federal High Court in Abuja today, Monday, ordered the immediate remand of human rights activist and African Action Congress AAC presidential candidate Omoyele Sowore at the Kuje Correctional Center. Sowore will remain in custody until Wednesday, June 24, 2026, when legal proceedings are scheduled to resume. The detention stems from a two-count cybercrime charge filed by the Department of State Services (DSS), which accuses Sowore of cyber-stalking and criminal defamation after he labeled President Bola Tinubu a criminal in an August 2025 social media post. In August 2025, Sowore posted on X and Facebook calling President Tinubu a criminal over statement made during a trip to Brazil. In the meantime, a former All Progressives Congress senatorial aspirant in Kwara South, Sola Ajimati, on Monday called on Kwara State Governor Abdulrahman Abdulrazak to urgently initiate reconciliation effort within the ruling party amid growing concerns over internal divisions, unresolved primary election dispute, and emerging security challenges in the state. In an open letter addressed to the governor, Ajimati warned that the APC in Kwara State was approaching a critical moment that required deliberate effort to foster unity, inclusion, and broader stakeholder engagement to preserve the party's cohesion ahead of future electoral contests. The appeal comes amid ongoing political realignment within the state APC following the emergence of retired Honorable Yakubu Danladi Salahu as the party's governorship candidate and concerns among some party members over their level of participation in key decision-making processes. Ajimati acknowledged Abdulrazak's contribution to the development of Kwara State, but stressed that sustaining the gains recorded under the administration would require a more inclusive approach to party management. On the foreign scene, the frontrunner to be the UK's next Prime Minister, Andy Burnham, was sworn in as a member of Parliament Monday today, a key step in his bid to replace Keir Starmer. The former Prime Minister announced his resignation as Prime Minister on Monday after fewer than 2 years in office, as calls mounted for the unpopular leader to step down after Burnham won a vital by-election last week. Burnham can be installed in 10 Downing Street in just over 3 weeks after would-be rival Wes Streeting said he was backing the ex-Manchester mayor for the premiership. Starmer's voice cracked during an emotional speech outside his official residence as he considered he had lost the support of his Labour Party MPs after just 2 years in office. An interesting water sport. Egypt winger Mohamed Salah on Monday entered the history books as one of the African players with the most goals and assists combined in the history of the World Cup. This follows his goal and assist against New Zealand as Egypt came from behind to win 3-1. According to the newsmen, Salah now has 3 goals and 2 assists in the list of African players with most goals and assists combined in FIFA World Cup history. The former Liverpool is behind former Ghanaian striker Asamoah and Ganina Gila and Cameroon legend Roger Milla in the list. And I end Carnival Radio News Update. Thank you very much for listening. You can download Carnival Media App from Google Play Store and Apple iOS. You can also check out our website at www.carnivalmedia.ng. My name remains Joseph Oyekola. Good evening, and please do well to enjoy the rest of your day.
All the hits, one station.
You're listening to Carnival Radio. Atlanta One International Auto Brokers. We specialized in acquisition, buying and selling of luxurious and high-end cars such as Mercedes-Benz, Lexus, BMW, Infiniti, Toyota, Honda, Acura, Ford, Chevy, GMC, Audi, Mazda, and host of other exotic rides. We also deal in the shipping of your car to any destination of your choice in Nigeria without any stress. Check us out to find more details on our hassle-free car buying, and you will be glad you did. Atlanta One International Auto Brokers, Atlanta, Georgia, USA. Email atloneinternational@gmail.com. Send us your request on our email address, your contact number, and other necessary information, and our sales director will get in touch with you within 24 to 48 hours your request was received. Atlanta One International Auto Brokers. We make car buying hassle free and ownership simple as ABC.
The number one hit music station.
This is Carnival Radio.
All the hits.
Enjoyment unlimited.
Káì, má fọwọ́ kàn án, má yin, má gbé kúrò níbẹ̀. Carnival Radio, ọjọ́ gbogbo bí ọdún.
Atlanta One International Auto Brokers, gbajúgbajà ní wá níbi káràkátà ọkọ̀ bọ̀gìnì bíi Mercedes Benz, Lexus, BMW, Infiniti, Toyota, Honda, Acura, Ford, Chevy, GMC, Audi, Mazda àti onírúurú ọkọ̀ olówó ńlá tẹ́ ẹ bá fẹ́. Àtúnlẹ̀ bá yín gbé ọkọ̀ yín dé gbogbo ibi tẹ́ ẹ bá fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà láìsí wàhálà. Ẹ kàn sí wa fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé. Atlanta One International Auto Brokers, Atlanta, Georgia, USA. Ìtàkùn ayélujára atloneinternational@gmail.com. Ẹ fi èyíkéyìí ohun tẹ́ ẹ fẹ́ rà sọ́wọ́ sí wa lórí ìtàkùn ayélujára, bí àpẹẹrẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ara yín àti ohun tẹ́ ẹ fẹ́ rà. Àwọn òṣìṣẹ́ wa ó kàn sí yín láàrin wákàtí 24 sí wákàtí 48 tá a bá ti gba ìbéèrè yín. Atlanta One International Auto Brokers, àmú ọkọ̀ rírà àti níní ọkọ̀ rọrùn pẹ̀sẹ̀ fún yín.
Ó milẹ̀, ó kilẹ̀, ó rẹ̀ dòdò. Ẹ̀yin náà gbọ́ bó ṣe ń sìn. Ó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Carnival Radio, ìkànnì tó jù kànnì lọ ní ọjọ́ gbogbo bí ọdún.
Kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sétígbọ̀ọ́ yín láti Carnival Radio. Joseph Oyèkọ́lá lóníròyìn yín fún tìrọ̀lẹ́ òní. Nínú àkójọpọ̀ ìròyìn fún tìrọ̀lẹ́ tòní, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí ọjọ́ Ajé ló ti fi gbèdéke ọlọ́jọ́ 7 bóde o, ìyún fún àwọn ẹbí àti iye kan èyí tí wọ́n bá ní òkú nílé ìgbókùúsí láwọn ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọn ò dẹ̀ tí ì gba òkú wọn fọ́jọ́ pípẹ́ ní wọ́n á ní kí wọ́n bóde wá ní gbangba wálé àwò, kí wọ́n dẹ̀ wá kéde wípé àwọn làwọn lòkú ọ̀hún àti ìdánimọ̀. Tí wọ́n bá ṣe èyí, ńṣe ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò ṣe bẹ́ẹ̀ lọ sin àwọn òkú ọ̀hún. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú ọ̀rọ̀ kan tán fi léde lónìí, èyí tí kọmíṣánná fẹ́tò ìlera ní ìpínlẹ̀ Ọ̀yọ́ buwọ́lù, Olúwaṣẹ̀rí Ajétúmọ̀bí, nílùú Ìbàdàn tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ajétúmọ̀bí ló ṣàlàyé ọ̀hún síwájú wípé gbèdéke ọlọ́jọ́ 7 ọ̀hún ló wà o láti lè fún àwọn ẹbí àti ìyekan àwọn tó lòkú ọ̀hún láǹfààní láti lè wá ṣe ìdánimọ̀ àwọn òkú wọn kó tó di wípé àwọn ó ṣe ètò ìsìnkú fún àwọn òkú ọ̀hún. Wàyí o, ilé-ẹjọ́ gíga orílẹ̀-èdè Nàìjíríà léyìí tó ń jókòó sílùú Àbújá lónìí ni ó ti pàṣẹ o wípé kí wọ́n fi ọmọkùnrin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní tó dẹ̀ tún ṣe olùjíde fúnpò ààrẹ lábẹ́sẹ̀gbẹ́ òṣèlú AAC, ìyẹn Ọmọyẹlé Sowore, ìyẹn sí ọgbà àtúnirọ̀ Kùjé. Sowore ìní yóò wà ní ọgbà àtúnirọ̀ yìí títí di ọjọ́rú, ìyẹn ọjọ́ 24 oṣù kẹfà ọdún 2026, èyí tí ìgbẹ́jọ́ yóò bẹ̀rẹ̀ lórí àwọn ẹ̀sùn ọlọ́kanòjọ̀kan tán fi kàn án. Títí Sowore mọ́lẹ̀ ọ̀hún ní kò ṣàì ní ṣe pẹ̀lú ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n fi kàn ó látọ̀dọ̀ àjọ tó ń rí sí ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà, DSS. Èèyàn náà fẹ̀sùn kan Sowore tó ní ṣe pẹ̀lú ẹ̀sùn ìbanilórúkọjẹ́ àti ìsọ̀rọ̀ lórí ayélujára, èyí tí ó ti pe ààrẹ Bọ́lá Tinubu ní ọ̀daràn níbi ọ̀rọ̀ kan tó fi léde lórí ìkànnì X àti ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ nínú oṣù kẹjọ ọdún 2025. Tẹ́ ẹ bá gbàgbé, Sowore lóṣù kẹjọ ọdún 2025 ló ṣe bẹ́ẹ̀ o, ló fi ọ̀rọ̀ ọ̀hún léde lórí ìkànnì X àti ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ tó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ pé ààrẹ Bọ́lá Tinubu ní ọ̀daràn látàrí ọ̀rọ̀ kan èyí tí ààrẹ sọ níbi ìrìn àjò tó ṣe lọ sí orílẹ̀-èdè Brazil. Ní báyìí, ẹnìkan tí ó ti fìgbà kan díje dupò sílẹ̀gbìmọ̀ asòfin lábẹ́ ìṣẹ́gbẹ́ òṣèlú APC ní gúúsù ìpínlẹ̀ Kwara, ìyọ̀n Sọlá Ajímátì, lónìí ọjọ́ Ajé ò ló ti wá ń ké sí gómìnà ìpínlẹ̀ Kwara, ìyọ̀n Abdulrahman Abdulrazak, láti ṣe bẹ́ẹ̀ dìde ní kànmọ́nkíà kí ó gbé àwọn ìgbésẹ̀ eléyìí tí ó mú kí ohun gbogbo padà bọ̀ sípò àti ìjẹ́ kí ìrẹ́pọ̀ kó wà láàrin gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún ní ìpínlẹ̀ náà o, látàrí awuyewuye tó ń wáyé àti èmi ò jù ọ́ ìwọ ò jù mí bẹ́ẹ̀ tó tún ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó jẹyọ lẹ́yìn ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú náà àti ètò ààbò tó mẹ́hẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Nínú ọ̀rọ̀ kan tó fi léde léyìí tó kọ sí gómìnà ọ̀hún, Àjímátì ló wá ń ṣe bẹ́ẹ̀ kìlọ̀ ìyún fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kwara o wípé wọ́n ti ń lọ ìyún sápá ibi tí ó ti nílò láti gbé ìgbésẹ̀ kànmọ́nkíá láti lè jẹ́ kí ìfẹ́ àti ìṣọ̀kan kó wà ní ẹgbẹ́ òṣèlú ọ̀hún eléyìí tí ó ní ṣe pẹ̀lú gbogbo àwọn tọ́rọ̀ kàn láti ṣe bẹ́ẹ̀ wá bí ẹgbẹ́ òṣèlú APC bí ó ṣe máa lọ síwájú ṣáájú ètò ìdìbò tó máa wáyé nípínlẹ̀ náà. Ẹ̀bẹ̀ ọ̀hún ló wáyé látàrí bí ó ṣe pọn dandan o kí àtúndì àti ìgbésẹ̀ ọlọ́kan òjọ̀kan kó wáyé nínú ẹgbẹ́ òṣèlú èyí tó wáyé látàrí bí Ọ̀nàrẹ́bù Yakubu Danladi Saliyu bó ṣe já olúborí o gẹ́gẹ́ bí olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún fún ipò gómìnà Àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà tínú wọn ò dùn lórí àwọn ìgbésẹ̀ ọlọ́kan-ò-jọ̀kan. Ajímátì ló wá ṣe bẹ́ẹ̀ gbóríyìn fún gómìnà AbdulRazaq látàrí ìfọwọ́sowọ́pọ̀ àti akitiyan rẹ̀ fún ìdàgbàsókè ìpínlẹ̀ Kwara, léyìí tó wá jẹ́ kó dìímọ̀ pé ṣùgbọ́n o, ó ṣe pàtàkì o wípé kí àwọn ìdàgbàsókè yìí ìní kó wáyé sí o láti lè máa ṣe àwọn ìfẹ́ àti àmúlò òfin ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ ọ̀hún. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún tìrọ̀lẹ́ òní. Ẹ lè darapọ̀ mọ́ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ àti lójú òpó ayélujára wa. Joseph Oyekola ló mèrè ọ̀hún wá sétìgbọ̀ yín o. Nínú ọ̀rọ̀ fún ti ìrọ̀lẹ́ òní, àkókò tá a wà yìí ní ètò ààbò kò fi bẹ́ẹ̀ dúró dandan lórí Nàìjíríà. Ẹ jẹ́ ká joyè ojú alákànfin sọ́rí o. Bàbá rí nǹkan kálá rí nǹkan, ká fi tó àwọn èso elétò ààbò létí kélé yìí, ká dẹ̀ fọwọ́sowọ́pọ̀ láti lè gbógun ti ètò ààbò tó mẹ́hẹ̀. Ọ̀rọ̀ yìí ló wá láti Carnival Radio. Kí ẹ ní àṣálẹ́ èyí tí ó dára o.